Nǹkan tí ẹ̀mí Ọlọ́run ń ṣe ni wípé ó ń ṣí wa ní ojú láti rí ìlànà tọlọ́run ti ṣe sílẹ̀, ìlànà ìgbàlà tọlọ́run ti ṣe sílẹ̀, èyí tó múṣẹ nípa ikú àtàjíǹde Kristi. Èkínní. Èkejì ó ní wípé ó ń fún wa ní agbára láti wàásù rẹ̀, yẹn láti sọ nípa rẹ̀, débi wípé àwọn ènìyàn ó ti bẹ̀, wọ́n ó ti látàrí nǹkan tá a sọ yẹn, wọ́n ó ti bẹ̀ di ẹni ìgbàlà. Ara nǹkan tí ẹ̀mí Ọlọ́run tó ń ràn wá lọ́wọ́ láti ṣe nìyẹn.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ kí á gbàdúrà. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, a yìn yín lógo. A gbé orúkọ yín ga nítorí ìfẹ́ ńlá tí ẹ ní sí wa. A dúpẹ́ nítorí àánú yín àti oore ọ̀fẹ́ yín lórí ayé wa. A dúpẹ́ nítorí pé ẹ fẹ́ wa gidi gan, ẹ sì rán Jésù ọmọ yín láti wá kú fún wa. A dúpẹ́ nítorí ẹ̀mí yín tí ẹ fún wa láti tọ́ wa sọ́nà nínú ọ̀rọ̀ yín àti láti lè ṣí ojú wa ká lè mọ ìfẹ́ yín fún ayé wa. Olúwa, gbàdúrà kí bá ṣe ń lọ́nà ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí, Olúwa ẹ là wá lójú lẹ́ẹ̀kan sí o, ẹ ṣí wa ní òye. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ yín kí ó yé wa yékéyéké. Ẹ jẹ́ kí agbára àti okun tó wà nínú ẹ̀ kó wọnú ayé wa lọ láti yí ayé wa padà. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Àmín. À ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ tí a ti ń ṣe òní ní ẹ̀kọ́ karùn-ún lábẹ́ àkórí ẹ̀kọ́ tá a pè ní ẹ̀mí mímọ́ àti àwọn ẹ̀bùn rẹ̀. Ẹ̀mí mímọ́ àti àwọn ẹ̀bùn rẹ̀. Nǹkan tí mo ti bá wa sọ títí di ìgbà yìí òní wípé ẹ̀mí mímọ́ ó jẹ́ ẹ̀mí Kristi, ó jẹ́ ẹ̀mí ìfihàn Kristi. Ìyẹn ni pé ẹ̀mí tó ń jẹ́ ká mọ ẹni tí Kristi jẹ́. Nítorí náà ẹ̀mí mímọ́ ò kí ń pàkíyèsí sí ara rẹ̀. Rárá, kò sí bá a sì lè kọ́ nípa ẹ̀mí mímọ́ tó jẹ́ pé kò sí Kristi làwọn máa kọ́ nípa rẹ̀. Nítorí pé iṣẹ́ ẹ̀mí mímọ́ ni láti fi Kristi hàn. Ẹ̀mí tí tá bá tiẹ̀ pe àkórí ẹ̀kọ́ ní ẹ̀mí mímọ́, ẹ̀mí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, Kristi náà, ọ̀rọ̀ Kristi náà la máa sọ. Nítorí pé Bíbélì ò fi bẹ́ẹ̀ sọ fún wa púpọ̀ nípa wípé ẹ̀mí mímọ́, ẹ̀mí mímọ́, ẹ̀mí mímọ́, ẹ̀mí, nǹkan tó sọ nípa ẹ̀mí mímọ́ ó ní í ṣe pẹ̀lú Jésù Kristi náà ni. Nítorí náà ẹ̀mí Kristi ni ẹ̀mí tó ń fi Kristi hàn ni ẹ̀mí mímọ́ jẹ́. A ó tẹ̀síwájú. Ẹ jẹ́ á kà láti inú ìwé wa, ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ sọ pé ọ̀kan nínú àdúrà tó ṣe pàtàkì jùlọ tí àwọn àpọ́sítélì máa ń gbà fún àwọn ọmọlẹ́yìn wọn ni kí ojú wọn là sí ohun tí ẹ̀mí mímọ́ ń kọ́ wọn nípa àyọrísí àjíǹde Kristi. Mo ti nínú ẹ̀kọ́ tó kọjá mo ti sọ̀rọ̀ lọ́pọ̀lọpọ̀ nípa àjíǹde Kristi, wípé àjíǹde Kristi, gbàgbọ́ nínú àjíǹde Kristi ni nǹkan tí wọ́n ń pè ní ìgbàlà. Mo sì fún wa ní àwọn ẹsẹ̀ Bíbélì tí ó fi hàn wá tó gbè yẹn lẹ́yìn. Nígbà tí Jésù Kristi tún sọ fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ tó jí dìde kúrò nínú òkú, ara nǹkan tó sọ fún wọn gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ìgbẹ̀yìn tó ń sọ fún wọn, ara nǹkan tó sọ fún wọn ni pé ó ní pé kí wọ́n ó dúró ní Jerúsálẹ́mù títí tí a ó fi fi agbára wọ̀ wọ́n. Ó sọ fún wọn pé wọ́n ó gba ẹ̀mí mímọ́, ó sì lè rí ẹ̀mí mímọ́ fún wọn. Tá bá sì wo ìwé ìṣe àwọn àpọ́sítélì orí kìíní, a ó rí bí wọ́n ṣe ń dúró, bí wọ́n ṣe ń gbàdúrà, tó sì di pé orí kejì wọ́n gba ẹ̀mí mímọ́. Nítorí náà kí ni nǹkan tí wọn ò lè ṣe àyàfi tá bá gba ẹ̀mí mímọ́? Sórí pé ó yẹ ká mọ̀ yẹn wípé ṣé bí ìgbà kan wà tó pé ó ti rán wọn jáde gan náà láti lọ wàásù ìhìnrere. Tá bá wo ìwé Máàkù orí kẹfà, ìgbà tó sì rán wọn jáde láti lọ wàásù yìí, wọn ò ní ẹ̀mí mímọ́ ńgbà yẹn. Kí báwo ló ṣe wá sọ wípé àfìgbà tí wọ́n bá tó gba ẹ̀mí mímọ́ ni wọ́n ó bẹ̀rẹ̀ sí wàásù ìhìnrere ní àgbà tó jíǹde kúrò nínú òkú? Màá ṣàlàyé ìdí ẹ̀ fún wa, ṣùgbọ́n mo kàn fẹ́ fi hàn wá ní wípé kò ń ṣe pé ìgbà àkọ́kọ́ tí wọ́n ń wàásù nìyẹn. Ìgbà tí Jésù wà pẹ̀lú wọn náà, wọ́n rán wọn jáde. Nínú ìwé Mátíù orí kẹwàá náà, wọ́n rán wọn jáde. Tá bá wo ìwé Máàkù orí kẹfà, ó rán wọn jáde náà. Máàkù orí kẹfà ẹsẹ̀ keje, ó ní pé ó sì pe àwọn méjìlá náà sọ́dọ̀ rẹ̀, ó bẹ̀rẹ̀ sí í rán wọn lọ ní méjì méjì, ó sì fi àṣẹ fún wọn lórí àwọn ẹ̀mí àìmọ́. Tẹ̀bá ó ní pé wọ́n rán wọn jáde ní méjì méjì, ó sì fi àṣẹ fún wọn lórí ẹ̀mí àìmọ́. Nítorí náà kí wàá ní nǹkan tó jẹ́ wípé wọ́n nílò àyàfi tó bá jẹ́ pé wọ́n gba ẹ̀mí mímọ́? Kí ni nǹkan tó jẹ́ pé wọn ò lè ṣe àyàfi tó jẹ́ pé wọ́n gba ẹ̀mí mímọ́ lẹ́yìn ìgbà tó jíǹde kúrò nínú òkú? Màá ṣàlàyé ẹ̀ fún wa gẹ́gẹ́ bí mo ṣe sọ. Ẹ má jẹ́ ká gbàgbé wípé lẹ́yìn ìgbà tí Jésù Kristi jíǹde kúrò nínú òkú, nǹkan tí wọ́n ń sọ fún àwọn èèyàn, tí wọ́n ń wàásù fún àwọn èèyàn, òun náà ni àjíǹde Kristi.
Ìràpadà tó wà nínú àjíǹde Kristi, ìgbàlà tó ti inú àjíǹde Kristi wá, bí ikú àtàjíǹde Jésù bó ṣe jẹ́ ètùtù fún ẹ̀ṣẹ̀ wa, bó ṣe jẹ́ ẹbọ fún ẹ̀ṣẹ̀ wa, bí èèyàn ṣe ń gba ìdáláre nípa àjíǹde Kristi. Nítorí náà, gbogbo nǹkan tí wọ́n ń wàásù nígbà tí Jésù Kristi kúrò lọ́dọ̀ wọn tó gòkè re ọ̀run lẹ́yìn ìgbà tó jíǹde kúrò nínú òkú, gbogbo nǹkan tí wọ́n ń wàásù, ó jẹ́ bó ti wulẹ̀ kó pọ̀ tó, gbogbo ẹ̀ pátápátá, gbòǹgbò gbogbo ẹ̀, òun náà ní ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nípa ikú àtàjíǹde Kristi. Wọ́n lè sọ oríṣiríṣi nǹkan, ṣùgbọ́n ibi tó dúró lé lórí nìyẹn, ibi tí gbòǹgbò gbogbo ẹ̀ dúró lé lórí nìyẹn. Nítorí náà, nǹkan tí wọ́n ó wàásù, èkínní, wọ́n nílò òye rẹ̀. Nítorí pé mo sọ fún wa nínú àwọn ẹ̀kọ́ tó kọjá pé kò ń ṣe gbogbo wọn, kò ń ṣe pé wọ́n ní òye rẹ̀, kò ń ṣe pé wọ́n ní òye bí Jésù ṣe kú àti bó ṣe jẹ́ pé ikú rẹ̀ ni ó jẹ́ ìgbàlà gbogbo aráyé. Nígbà tí wọ́n ń bá rìn, nígbà tí wọ́n ń bá rìn, tí wọ́n ń bá ṣe wọléwọ̀de, nǹkan tó wà lọ́kàn tàwọn òun ni wípé bí àtẹ̀yìn bá wà lọ́dọ̀ wòlíì, tí ẹ mọ̀ pé nígbà yẹn àwọn kan wà tó yẹ pé wọ́n ó jẹ́ bí ọmọ wòlíì, ó wà lọ gẹ́gẹ́ bí Elisha àti Elijah àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, bí wọ́n ṣe máa ń ní àwọn ọmọ wòlíì lọ́dọ̀ wọn yẹn, àti bí àwọn olùkọ́ni ayé ìgbà yẹn náà, báwọn náà ṣe máa ń ní ọmọ lẹ́yìn. Ẹ rí i pé Jòhánù onítẹ̀bọmi gan lọ́mọ, òun náà lọ́mọ ẹ̀yìn. Nítorí náà wọn náà máa ń lọ́ náà máa ń ní bí ọmọ ẹ̀yìn. Nǹkan tó wà lọ́kàn tàwọn nìyẹn nígbà yẹn. Wọ́n sì wò wípé ẹni yìí, tó bá jẹ́ pé òun tó ẹ̀ ló wá lágbára jù, á jẹ́ pé bóyá òun ni ó tiẹ̀ gba orílẹ̀-èdè wa gan kúrò nínú abẹ́ ìjọba amúnisìn tí orílẹ̀-èdè wa wà. Gbogbo nǹkan tí wọ́n ń mọ̀, tí wọ́n ń rò, ó yàtọ̀ sí nǹkan tó ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà tí Jésù Kristi jíǹde. Nítorí náà, lẹ́yìn ìgbà tí gbogbo àwọn nǹkan yẹn kí wọn ò mọ̀, ṣùgbọ́n nígbà tí Jésù Kristi jíǹde, wọ́n nílò láti gba ẹ̀mí Ọlọ́run kó lè ṣí wọn lójú láti mọ̀ nípa àwọn nǹkan yẹn, láti mọ nǹkan tí ikú àtàjíǹde Kristi yẹn túmọ̀ sí. Èkínní. Èkejì, ó ní wípé láti lè fún wọn ní agbára, fún wọn ní ohùn láti ṣàlàyé nǹkan yẹn. A ó rí i pé lọ́jọ́ Pentecost fún àpẹẹrẹ, Pétérù wàásù, Pétérù dìde ó wàásù. Kí ni ìwàásù rẹ̀? Ìwàásù rẹ̀ dá lórí ikú àtàjíǹde Kristi àti ìgbàlà. A rí i pé lẹ́yìn ìgbà tó wàásù, ọkàn àwọn èèyàn gbọgbẹ́. Lẹ́yìn ìgbà tó ọkàn wọn gbọgbẹ́, kí ló ṣẹlẹ̀? Ó ní wípé wọ́n gba Jésù lólúwa àti ìgbàlà wọn. Ọ̀pọ̀lọpọ̀ ló tiẹ̀ gba Kristi ní ọjọ́ yẹn, ó tó bí 3,000 tí wọ́n gba Jésù Kristi lólúwa àti ìgbàlà wọn nígbà yẹn. Ṣùgbọ́n tẹ́ ẹ bá wo ìwàásù rẹ̀, tá a bá ka ìwàásù rẹ̀, torí wọ́n kọ ìwàásù rẹ̀ sílẹ̀ nínú ìwé Ìṣe Àwọn Àpọ́sítélì orí kejì, tá a bá ka ìwàásù rẹ̀, a ó rí i pé ìwàásù rẹ̀ ó yàtọ̀ sí ẹni tá a lè rò wípé òun lẹ̀rù ń bà tó sì sá lọ nígbà tí wọ́n á mú Jésù. Ó ti gba ìgboyà lẹ́yìn ìgbà tó gba ẹ̀mí Ọlọ́run. Kò ń ṣèyẹn nìkan, ẹ̀mí Ọlọ́run ti ṣí ní ojú láti lè mọ̀ wípé nǹkan tí àwọn wòlíì ti sọ ṣáájú ó ní í ṣe pẹ̀lú ikú àtàjíǹde Kristi àti ìgbàlà tó wà nínú ẹ̀. Nítorí pé tẹ́ bá wo inú ìwàásù rẹ̀ lọ́jọ́ yẹn, ó tọ́ka sí nǹkan tí Jóẹ́lì sọ, ó tọ́ka sí nǹkan tí wòlíì Dáfídì sọ, tí Dáfídì ọba jàre tó wọ́n pè ní, nítorí pé wòlíì náà Dáfídì, ṣùgbọ́n torí pé ọba náà ni, nítorí náà wọ́n máa ń pè ní Dáfídì ọba, ṣùgbọ́n wòlíì ni, nítorí pé ẹ̀mí ìsọtẹ́lẹ̀ jọ ó jẹyọ lọ́pọ̀lọpọ̀ nínú iṣẹ́ ìránṣẹ́ rẹ̀. Nítorí náà, nǹkan tí Dáfídì sọ gẹ́gẹ́ bí wòlíì, ó tọ́ka sí. Lẹ́yìn ìgbà tó tọ́ka sí, ó wá ṣàlàyé, ó wá fi ṣàlàyé ìgbàlà, ó fi ṣàlàyé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí Kristi àti àjíǹde Kristi láti lè fi dá àwọn èèyàn lójú pé lóòótọ́ lóòótọ́ ni Jésù Kristi jíǹde. Látàrí ìwàásù yẹn, ayé àwọn èèyàn sì yí padà. Ẹgbẹẹgbẹ̀rún àwọn ènìyàn, 3,000 èèyàn ni ayé wọn yí padà lọ́jọ́ yẹn nígbà tó wàásù tán. Nítorí náà, ẹ̀mí Ọlọ́run òun ló ràn lọ́wọ́ láti ṣe yẹn. Nǹkan tó ń sọ yẹn, nǹkan tó jẹ́ wípé àwọn ọ̀jọ̀gbọ́n ọlọ́gbọ́n ayé ìgan ò mọ̀ ni, tó sì jẹ́ wípé apẹja lásán ni ẹni tó ń wàásù, ó sì sọ gbogbo nǹkan yẹn. Ó sọ nípa àwọn ìwé táwọn wòlíì ti kọ, àwọn àsọtẹ́lẹ̀ àwọn wòlíì. Ó wá sọ nípa bó ṣe jẹ́, bó ṣe ní í ṣe pẹ̀lú ikú àtàjíǹde Kristi àti nǹkan tó gbabẹ̀ yọ. Apẹja lásán, ó ní láti jẹ́ wípé ẹ̀mí Ọlọ́run ṣí ní ojú láti rí nǹkan tó ṣẹlẹ̀ àti bó ṣe kan àwọn ọmọnìyàn àti bí ó ṣe yí ayé wọn padà nìyẹn. Nǹkan tí Paul náà sì máa ń ṣe nìyẹn ní ọ̀pọ̀lọpọ̀ gbà, tó pàápàá jùlọ tó bá kọ lẹ́tà sí àwọn ìjọ Ọlọ́run tí ó máa ń kọ lẹ́tà sí, tó bá kọ lẹ́tà sí wọn, ara nǹkan tó máa ń sọ ni pé ó máa ń sọ wípé òun ń gbàdúrà fún wọn, yóò wá kọ àdúrà tó ń gbà fún wọn, yóò kọ síbẹ̀. Ara àdúrà tó máa ń gbà fún wọn ó ní pé kí Ọlọ́run kó ṣí wọn ní ojú. Ṣé tọ́lọ́run ò bá ṣíyàn lójú, kò sí bẹ́ẹ̀ yẹn fẹ́ sọ tó nípa irú nǹkan tá à ń sọ yìí, Kò ní yéèyàn, kò ní yé ẹni tá à ń bá sọ̀rọ̀, nítorí pé ojú ẹ̀ ò tí ì ṣí láti lè rí pàtàkì ikú àtàjíǹde Kristi. A kàn pé ṣé ẹ̀yin ò tiẹ̀ ní nǹkan míì tẹ́ máa ń sọ ni ju ọ̀rọ̀ ikú àtàjíǹde Kristi àti gbọ́ nǹkan tẹ́ni yẹn ó máa sọ nìyẹn, nítorí pé ojú ẹ̀ ò tí ì ṣí. A ó sì rí i pé ìdí ẹ̀ nìyẹn tó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ wa mo máa ń gbà níyànjú ká máa lo àwọn nǹkan yẹn gẹ́gẹ́ bí kókó àdúrà, kọ́lọ́run lè ṣì wá lójú. Ẹ jẹ́ á ka àdúrà yẹn, ẹ jẹ́ á ka àpẹẹrẹ àdúrà yẹn. Éfésù orí 1 ẹsẹ̀ 17. Máa ka ẹsẹ̀ 17 sí ẹsẹ̀ 18, màá dẹ̀ tún ka ẹsẹ̀ 20 yẹn ni pé máa ka ẹsẹ̀ 17 títí di ẹsẹ̀ 18, màá tún wá ka ẹsẹ̀ 20. Ó ní pé kí Ọlọ́run Jésù Kristi Olúwa wa bàbá ògo lè fún yín ní ẹ̀mí nípa ti ọgbọ́n àti ìfihàn nínú ìmọ̀ rẹ̀, kí ojú ọkàn yín lè mọ́lẹ̀, kí ẹ̀yin kí ó lè mọ ohun tí ìrètí ìpè rẹ̀ jẹ́ àti ohun tí ọrọ̀ ògo ìní rẹ̀ nínú àwọn ènìyàn mímọ́ jẹ́. Ẹ jẹ́ ká wá ka ẹsẹ̀ 20. Èyí tí ó ṣiṣẹ́ nínú Kristi nígbà tí ó jí dìde kúrò nínú òkú, tí ó sì jókòó lé ọwọ́ ọ̀tún nínú àwọn ọ̀run. Ṣe rí nǹkan báyẹn? Nǹkan tó sọ pé tó ń gbàdúrà pé kó yé wọn, nǹkan tí Ọlọ́run ṣe nínú Kristi nígbà tó jí dìde kúrò nínú òkú. Nǹkan tó ń gbàdúrà yìí pé kójú ọkàn wọn kí ó ṣí láti rí nìyẹn. Nítorí náà, iṣẹ́ ìdí ẹ̀ tí Jésù Kristi fi sọ fún wọn pé kí wọ́n ó dúró ní Jerúsálẹ́mù tí a ó fi fi agbára wọ̀ wọ́n. Ọ̀kan nínú ẹ̀ ni pé kí nǹkan tó jẹ́ ìpinnu Ọlọ́run tó farahàn nípa ikú àtàjíǹde Kristi kó lè yé wọn. Èkínní. Èkejì ó ní pé kí wọ́n ó lè gba agbára láti ṣàlàyé ẹ̀ fún àwọn mìíràn náà, kí wọ́n lè, nítorí pé àwọn nílò agbára láti ṣàlàyé ẹ̀. Èèyàn kì í fẹnu lásán wàásù ìhìnrere Kristi, agbára Ọlọ́run ni ẹ̀ máa ń fi wàásù ìhìnrere Kristi, nítorí pé kò ń ṣiṣẹ́ ti ara, iṣẹ́ ẹ̀mí ni. Ẹ já wo Ìṣe àwọn Àpọ́sítélì, Ìṣe àwọn Àpọ́sítélì orí kejì, ẹsẹ̀, màá ka ẹsẹ̀ 33 yẹn ní ẹsẹ̀ 33, màá tún wá ka ẹsẹ̀ 36 títí dé ẹsẹ̀ 43, yẹn ní ẹsẹ̀ 36 títí dé ẹsẹ̀ 37 náà. Ó ní nítorí bí a ti fi ọwọ́ ọ̀tún Ọlọ́run gbé e ga, tí ó sì gba ìlérí ẹ̀mí mímọ́ láti ọ̀dọ̀ Baba, ó tú èyí sílẹ̀ tí ẹ̀yin ń rí tí ẹ sì gbọ́. Ǹjẹ́ kí gbogbo ilé Ísírẹ́lì kí ó mọ̀ dájúdájú pé Ọlọ́run ti fi Jésù náà tí ẹ̀yin kàn mọ́ àgbélébùú jẹ́ Olúwa àti Kristi. Nígbà tí wọ́n sì gbọ́, kí ni nǹkan tó ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà tí wọ́n ẹ rí gbogbo nǹkan tó sọ yẹn? Ó sọ nípa ikú àtàjíǹde Kristi, ó sọ ní bí Ọlọ́run ṣe fi Kristi jẹ́jẹ́, bí Ọlọ́run ṣe fi Jésù bóyá sọ di Kristi ní ẹsẹ̀ 37, ẹsẹ̀ 37. Ẹ wá wo nǹkan tó ṣẹlẹ̀ látàrí ìwàásù tó wà yẹn. Ó ní nígbà tí wọ́n sì gbọ́, ọkàn wọn gbọgbẹ́, wọ́n sì sọ fún Pétérù àti àwọn àpọ́stélì yòókù pé, ará, kí ni kí àwa kí ó ṣe? Ìyẹn látàrí pé ó ṣàlàyé ikú àtàjíǹde Kristi o, tó dé kó dàbí ìtàn lásán. Kí ni nǹkan tó ṣẹlẹ̀? Ọkàn wọn gbọgbẹ́, wọ́n ní ará, kí ni kí àwa kí ó ṣe? Wọ́n sì dẹni gbàlà lọ́jọ́ yẹn. Kí ló nǹkan tó ṣẹlẹ̀? Ó ní pé ẹ̀mí Ọlọ́run ràn lọ́wọ́ láti wàásù ìrere. Nítorí náà, nǹkan méjì ni à ń sọ wípé nǹkan tí ẹ̀mí Ọlọ́run ń ṣe ó ní wípé ó ń ṣí wa ní ojú láti rí ìlànà tọlọ́run ti ṣe sílẹ̀, ìlànà ìgbàlà tọlọ́run ti ṣe sílẹ̀, èyí tó múṣẹ nípa ikú àtàjíǹde Kristi. Èkínní. Èkejì ó ní wípé ó ń fún wa ní agbára láti wàásù rẹ̀, yẹn láti sọ nípa rẹ̀, débi wípé àwọn ènìyàn ó ti bẹ̀, wọ́n ó ti látàrí nǹkan tá a sọ yẹn, wọ́n ó ti bẹ̀ di ẹni ìgbàlà. Ara nǹkan tí ẹ̀mí Ọlọ́run tó ń ràn wá lọ́wọ́ láti ṣe nìyẹn. Tó bá dọ̀la, a ó tún tẹ̀síwájú nínú ẹ̀kọ́ yìí. Jésù Kristi ní Olúwa. Àmín.
Bíbélì wípé ọ̀rọ̀ rẹ ní fìtílà fún ẹsẹ̀ mi àti ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà mi. Láti fi ọ̀rọ̀ yìí sójú ìṣe ńlá fi ń tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè kooro ti wà fún gbogbo mùtúmùwà báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2023 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí 0903750.
2801, 09037502801, tàbí kí ẹ ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́ bíbélì@gmail.com. Jésù lolúwa.